Sunshine. Early in the morning, you're the song I sing. Rose to cross.
So bá tí rí máa ń dá mi lọ́rùn tó wà nígbè jẹ́.
Ṣé wọ́n?
Ọ̀rẹ́ ti yé mi.
That's the alpha.
Sister mi.
Ẹ ń jàre, ṣó ti yá?
Ó ti yá, ó ti yá.
Ó ṣe gbà.
Yes, darling.
Ṣé ẹ̀yin àti àbúrò yìí jọ lọ ṣe?
No, mo drop èmi sọ́nà jọ lọ kẹ̀ nígbà tó ti. Ó ti ṣe nǹkan tí mo fẹ́ fún mi kí mo tún kẹ́kọ̀ọ́ ṣe.
Ó ṣe yẹ fún mi kí mi gbé wọn kí n jọ wọn.
Pẹ̀lẹ́.
Àwọn kú ní gbogbo yìí.
Ọ̀rọ̀ ẹ yá mi jàre.
Baby, mi ò fẹ́ kó jáde lónìí.
Wà kí ló dé?
Mi kò fẹ́ kó jáde, mo fẹ́ kó wà nílé.
Dàpọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Báwo ló ṣe máa ń ṣe báyìí náà? Ojoojúmọ́ wà dẹ̀ ní kí n máa wà ní láì ṣe pé mo wà ní Big Brother. Ah, kí ni mo ó dá?
Bọ̀ nǹkan tó wù mí nìyẹn náà, mo ní mi fẹ́ kó jáde.
Ẹ bọ̀ Bọ̀ mo sọ fún ẹ.
Máa gí pẹ̀lú mi náà, mi fẹ́ kó jáde.
Ó dà mí o. It's okay, mi ìbẹ̀ hákì. Bọ̀ mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé mo ń lọ sí salon yẹn ni.
Òun nǹkan tá a máa ṣe ọ̀la ní off mi, màá gbé ẹ lọ fúnra mi.
Kí ló dé tó fẹ́ gbé mi lọ fún rẹ láì ṣe pé mi ò lè dá lọ fúnra mi?
Bọ̀ ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Mo ní màá gbé ẹ lọ, ṣé mo fẹ́ lọ ṣerun ni? Màá gbé ẹ lọ. Màá dẹ̀ tún gbé ẹ padà tí tó máa fi ṣerun yẹn tán, màá dúró tì ẹ́.
Ẹ okay. Ó dà ọ̀la yẹn, ṣé kò yẹ kí wọ́n fi relax ní? Kí ló dé tó fẹ́ máa stress ara ẹ?
Má worry, má worry nípa tèmi. I'm okay.
Ó máa stress ara ẹ nìyẹn náà.
Baby, don't go anywhere, please. Please, don't go anywhere. Hmm? That's my baby. Má jáde o.
Your love they glow in my heart like a rising sunshine. Early in the morning, you're the song I sing. Olólùfẹ́ fẹ́ràn mi, bí mo ṣe fẹ́ ọ.
Má bínú. Kó ṣe pé mo gbàgbé ẹ. Ẹ ó mo kàn busy lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ah ah. Okay, ọmọ kan. Kàn fún mi ní time díẹ̀ sí. Màá mọ bí màá ṣe. Ìwọ má pè mí. Tí mi bá ti ṣe tán, màá pè é fúnra mi. Ìwọ. Okay. All right. Ó dàbọ̀. Ṣọ́ra ẹ̀. Má bínú. Ṣé ò bínú pé mo lẹ̀?
Not at all.
Káàbà.
Okay, Uncle ló rán mi sí yín.
Kí ló ṣe?
In fact, uncle ń para, inú dẹ̀ ń bí wọn gan.
Kí ló ṣe wọ́n?
Ó ní lórí nǹkan táwọn bá yín sọ. Ó ní táwọn bá ti pè yín báyìí, wọ́n máa sọ pé ẹ busy, ẹ busy, ẹ tí ì ráyè jáde, ẹ tí ì ráyè jáde.
Ṣé mi mọ nǹkan tí mo fẹ́ sọ. Because irú ọ̀rọ̀ ọ̀nkú yìí, irú ẹ̀ náà ni èèyàn tí mo bá sọ̀rọ̀ lórí fóònù ló ń bá mi fà. Ó yẹ kí n send nǹkan kan sí wọn náà. Mobile app mi ó dẹ̀ ń fọ́nbù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mi mọ nǹkan tó ń ṣe. Mi ò lè ṣe transaction kankan lórí fóònù mi àfi tí n bá dé báńkì.
Ẹ ní láti wá nǹkan ṣe sí because uncle ti take it personal gan ẹ wò.
Kí la fẹ́ ṣe báyìí o?
Ẹ ṣe jẹ́ ká lọ sí báńkì tó wà ní ọ̀dọ̀ yín níbà. Time ò lè ti lọ.
Okay. Jẹ́ òun nǹkan náà. Okay, time ti lọ. Wọ́n bóyá kí n rọ́jú kí n wá lọ because báńkì máa ń ro mí lójú àti lọ.
Ẹ tètè máa tẹ̀lé mi.
Àti pé èmi fúnra mi gan mi lè jáde ẹni àbọ̀, bóyá kí n sáré lọ pápápá kí n yanjú ẹ̀ kó kúrò ńbẹ̀ kí n lè kúrò lọ́rùn ọkú.
So, ọ̀rẹ́, kí ló rí sí ibi tá a ti ń bọ̀?
Ah!
Kí ló rí sí lẹ́yìn?
Ibẹ̀ yẹn kò ṣe pé bóyá kíní, but nǹkan tẹ́mi kọ́ rí bẹ́ẹ̀ ni pé ibẹ̀ yẹn ò lè tètè develop. Àdúgbò yẹn ò kò ó sì jìnnà sínú, ó sì wọnú. So àwọn nǹkan tẹ́mi kọ́ rí bẹ́ẹ̀ nìyẹn o.
Máa wo bó ṣe ronú. Ó ní bí èèyàn ṣe máa ń view ilẹ̀ tó máa fi mọ ilẹ̀ tó bá wọnú àti ilẹ̀ tó máa tètè develop. Ilẹ̀ tí wọ́n ń sọ pé kò lè tètè develop yẹn, irú ilẹ̀ ta need gangan nìyẹn. Tó bá pẹ́ àwọn ọ̀rẹ́ ẹ ti bí ni, tó bá mú ẹ lọ síbì kan, bóyá yẹn wọnú ní tó ṣe máa wọnú, at the end of the day wàá wá ra 20 years, ó lè máa develop. Ṣé yẹn ló máa like? Ó mọ̀ pé ọ̀nà la máa fi ń judge ilẹ̀.
That's true.
Fine, tó bá wù pé bóyá ibi tó wà ilẹ̀ ṣe pọ̀ mẹ́, but wàá kọ́kọ́ rò pé ọ̀nà dá débẹ̀. So bó ṣe máa wà lọ yìí, Tí ọ̀nà dáa débẹ̀ tó bá mẹ́lòmíì náà lọ síbẹ̀, wọ́n ṣe máa máa tètè rá nìyẹn tó máa lọ dẹ́nu wá rí pé bá ṣe ń lọ, ilé wà left and right, even company náà wà lójú ọ̀nà bẹ̀. So nǹkan tó máa matter lórí ọ̀rọ̀ lẹ̀ ní ọ̀nà. Since tọ́nà bá ti dáa, àwọn èèyàn máa máa tètè sanwó, wọ́n á dẹ̀ máa tètè ṣe nǹkan ń bẹ̀. So ilẹ̀ tó ń wò yẹn, ilẹ̀ tó yẹ pé ó pẹ́ jù ká tó rí bóyá bíi 5-6 years, èèyàn ní dá ògbó bẹ́ẹ̀ mọ̀ mọ́. I'm telling you the truth.
Wàhálà mi tẹ̀lé wàá notice gbogbo ọ̀nà kankan tó sọ ń sìn.
Ọ̀nà gángan nílẹ̀ náà, first thing tí ìwọ́n kọ́kọ́ ro nìyẹn ń gbà mí o.
Well, anyway, tó bá sọ bẹ́ẹ̀ ṣá.
Kì í ṣe pé tí n bá sọ bẹ́ẹ̀, bó ṣe rí nìyẹn.
Well, tí bá dọ́fíìsì máa ṣiṣẹ́ lórí ẹ̀. Àwọn nǹkan tá a bá lè ṣe sí i.
But we have to act fast. I need to act fast lórí ẹ̀. Bí nǹkan tí mo sọ fún ẹ, wáyé máa wà náà lọ ta láìkẹ́ bẹ́ẹ̀ náà lọ ṣe máa mẹ́lòmíì lọ.
Ó yẹ ká lè gba bí yìí jáde.
Gbàbí ibi lọ́ máa bọ̀.
Okay, I'll work on it.
You have to.
Olólùfẹ́ fẹ́mi dénú o. There are roads to cross, and cross to carry, roads to cross. There are roads to cross, many cross to carry, roads to cross.
Ah, ẹ ra sà o, ẹ kújọ́ mẹ́ta sà.
Báwo ni ṣe wà pa?
Ẹ kújọ́ mẹ́ta sà. Ẹ ra sà.
Àwọn ọmọ mi ńkọ́?
Wọ́n wà sà. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ìyàwó yín o. Ọpẹ́lọpẹ́ wọn lára mi lónìí.
Kí ló ṣe?
Àwọn ló gbé mi, wọ́n ní àwọn ọlọ́kadà ń jà ní àdúgbò ọ̀dọ̀ wa, so mi ì rọ́kadà. So àwọn ló gbé mi.
Àwọn míì pé lónìí náà.
Bẹ́ẹ̀ ni sà.
Okay.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn sà.
Ṣé mo sọ fẹ́ kó má jáde lónìí? Mo sọ fẹ́ kó má jáde náà. Ọ̀gá pàṣẹ pé ọ̀dẹ̀ yàtọ̀ ní padà. Nígbà àwọn èèyàn ń lẹ ládùúgbò, wọ́n sọ pé ó gbé àwọn síbì kan. Ṣé mo ní kó má jáde? Ṣé mi sọ fún ẹ? Ṣé òun jáde ní padà ni? Ṣé mi lè pàṣẹ fún ẹ? Ọ̀gá? Ṣé mi?
Irú ọkùnrin bíi tèmi ṣọ̀wọ́n láyé o. Mo fẹ́ràn ìyàwó mi bí ara mi o.
Wá arákùnrin, èmi pa ọ̀la pa, bójú ọ̀hún ò bá fọ́, á rí báyìí báyìí. Why would you be beating a woman like that? Ọmọ tó ti fẹ́ sílé tó ń ṣe báyìí, tá a bá wá yọ̀ǹda ẹ̀fọ́ yín kọ́, kí ló máa ṣe? Àpáṣẹ pé irú èṣù bẹ́ẹ̀ ṣẹ́ mọ́ o. I don't want that at all. You see, that said, èmi náà níyàwó ńlé. Sometimes they can frustrate the love you have for them, but they need to be pampered. Mo fi Ọlọ́run bá bẹ̀, má jẹ́ kí irú ẹ̀ wáyé mọ́. Let this be the last time tí irú ẹ̀ máa ṣẹlẹ̀. Ẹ́ àwa náà ní nǹkan tá a lè ṣe o, àmọ́ jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Ò ní dààmú o.
Kí ni? Kí ni ẹni tó bá yẹ wọn tó ṣe ń bẹ̀bẹ̀ yẹn sí wọ́n ní pé wọ́n perfect àbí wọ́n gentle, ẹ̀ perfect bí pẹ̀fẹ́ gentle. Ìwà ni yóò dáa. Ṣé rí ẹ lè pàǹtí mi o, ẹ lè pa wọ́n torí tẹ bá nírú wọn láàbúrò ẹ̀ ní kọkùnrin kọ́kọ́ lù wọ́n pa. Kí ló dé? Kí la gbé kílẹ̀ jọ eyín nìkan ni iṣọ́ yín máa rọ̀ ni ẹ̀rọ ọkùnrin ẹgbẹ́ yín ìtàkẹ́ lọ bá wọn jà ni. Ṣé fẹ́ pa wọ́n ni? Àwọn pé ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sí wọn, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sí wọn, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sí wọn.
Èyí ti tó.
Ìwà wọn, ìwà inú wọn ò dáa tó ṣe wà tó ṣe jókòó yìí. Ẹ wò mi lè sọ pé mi lè pa àgbàlagbà lẹ́rọ̀ ni, ìwà wọn ò dáa, ìwà wọn ò dáa.
Òun náà ti rí, òun náà ti rí. Ó ti tó, ó ti tó. Be calming down. Eh? Ah, be calming down, be calming down. Eh? Ó ti mẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, mi ò ṣe pẹ́ lórí ìkúnlẹ̀. Eh? Màámi, ò ní dààmú o, ò ní fọkọ ọlọ́kọ. Eh? Jẹ́ ká fún lórí ìfẹ́ lẹ́yìn. Òun kò tún gbọ́dọ̀ ṣerú ẹ̀ mọ́. Láíláí wọn ò bí dáa. Òun náà gbọ́dọ̀ ṣerú ẹ̀ mọ́. Ó ti gbọ́ fact lẹ́nu mi. Ẹ́ Ọlọ́run á wà pẹ̀lú ẹ, ò ní dààmú. Ọlọ́run ní fẹ́ fún yà jẹ. It's all right. Dìde, dìde ńlẹ̀, dìde ńlẹ̀. Ẹ jẹ́ kí mi excuse yín.
Má bínú.
No one comes closer. Tell her to move closer. No one comes closer to my wife. No one comes closer. Tell her to move closer to my side.
Ẹ wò mí, obìnrin ò máa lọ́rùn o.
Oh.
Ṣé mo lè get over gbogbo chọ́ọ̀kì ṣá? Pẹ̀lú mo ń ṣe fún Fọláṣadé tó, ó tún ní God láti lọ yan àlè. Kò yẹ kó yàn àlè nìkan o, wọ́n tún bá dé pọ́ fún àwọn olóyún. God.
Nǹkan tó tẹ̀ ń bí mi inú tó ń ṣe mí gangan ni pé ìyàwó ilé for that matter. Gbogbo láyé yìí ń lọ sí iná, ìyàwó ilé lọ lóyún fẹ́ lòmíì. Ó yà mí lẹ́nu gan-an.
Èrè máyà kí n tọ́ yẹn. Ọ̀rọ̀ obìnrin tẹ̀ ń wò yẹn kò sí ṣòṣù kàtí o. Obìnrin lẹ wá ń pọ́nlé lẹ wá ń obìnrin. Bọ́n ṣe da mọ́lẹ́ ṣe rí wọn yẹn o.
Ní púpọ̀ nu wọn, wọn ò láyọ̀lé. Ìtẹ́mi gan fẹ́ sílé tó wà lé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ń ṣọ́ra mi lọ́wọ́ ẹ̀ ni o. Kó ìwà yẹn, ọ̀sán kò orúkọ lè yàgá ń dì mí. So mo
Lẹ́nu ẹ̀. Ṣé nǹkan tó yẹ kó máa sọ ń bí nìyẹn? Well, anyway, ṣe rí ìyàwó tèmi, èmi trust her because ó wà decent gan. I mean, my wife is decent 100% ni o. Ọkàn mi balẹ̀ lórí ẹ̀ gan.
Ọkọ ìyàwó.
I hope so. Ṣe kò ń sọ̀rọ̀ pé àwòsàn nǹkan tó ń ṣẹlẹ̀ ni wọ́n ní tí oògùn ẹni tó bá dáni lójú yẹn máa fi ń gbárí ni. Ẹ ọ̀rẹ́ mi, kò ṣe pé mo fi ń yọ ẹ̀, mo ń sọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ débẹ̀ ni o, ṣùgbọ́n ìyàwó mi, mo trust ẹ̀ gan ni.
Wá, no problem. Ọlọ́run jẹ́ kó ríjà obìnrin. Ẹ bó kọ́ tí Fọláṣadé fojú mi rí ẹ̀ní ríru ẹ̀ o.
Àmì o, àtẹnu ìlú ẹ̀ mo lè gbàdúrà àdúrà fún ẹ pé obìnrin alálùbáríkà, obìnrin alálùbáríkà Ọlọ́run bá mi pèsè fún ẹ.
Ó fọ náà kọ́ yìí kò sí wọn sọnù jàre.
Irọ́ o.
There are roads to cross, many cross to carry, roads to cross.
Túnráyọ̀, nǹkan tí mò ń sọ yìí. Ẹni tó sọ yìí pé òun fẹ́ yìí, àní mo fẹ́ mí ìtì ẹ̀ fẹ́. Mo fẹ́ rí. Èmi ò support relationship ìlú òyìnbó. Kò sí wàhálà, mo ti gbọ́. Gbogbo ìgbàkigbà tó bá ṣáà ti wálé, sọ fún un pé ẹ̀gbọ́n ẹ̀ sọ pé òun fẹ́ rí. Ọ̀dà, mo ti wẹ̀. No wàhálà. I love you too.
Ẹ kí ni mo gbọ́ yẹn? Ta lọ lọ́wọ́? Kò ní dáfẹ́ nìyẹn. Yóò sọ fún mi nílé ìfowó lọ́ọ̀fù mi. Tó o lè máa lọ́gọ̀ ọkùnrin mi nílé mi. Ah! Bísọ́lá, mò ń bá sọ̀rọ̀, ò dáhùn. Ṣé wọ́n kọ́ mò ń bá sọ̀rọ̀ ni? Ta ló ń bá sọ̀rọ̀? Ta ló ń bá sọ̀rọ̀ sẹ́? Mo ní kò ta ló ń bá sọ̀rọ̀ náà?
Wọ́n ní mi lára jàre, wọ́n ní mi lára jàre, wọ́n ní mi lára jàre.
Ah! Òun sọ pé àkínwá lè lọ ẹgbẹ́ o. Ẹ̀ ń tó ń pè é yá tún pè.
Wà á tàbí tí bàbá pè kọ́, tí mi ò bá pè kí ló fẹ́ ṣe?
Tún ẹni yẹn pè.
Tí mi ò bá pè kí ló fẹ́ ṣe?
Kí ni mo fẹ́ ṣe?
Ṣé wọ́n nìkan ni? Kí ló?
Mo ní kó tẹ́ni yẹn pè pé dọ́là ẹni yẹn. Dá iná bá yẹn. Fún mi fóònù yẹn.
Fífi lẹ́wọ̀n fífi lẹ́wọ̀n fún mi jàre, fífi lẹ́wọ̀n fún mi jọ ọmọ yìí.
Fún mi fóònù yẹn sẹ́. Ṣé ọkọ mi bá sọ̀rọ̀ ni?
Fífi lẹ́ jàre, fífi lẹ́ mi ò fún ẹ tí bàbá ẹ kọ́, òkè tí bàbá ẹ kọ́ kí ló fẹ́ ṣe?
Fún mi fóònù yẹn. Fún mi fóònù yẹn sẹ́.
Tí bàbá kí ló fẹ́ ṣe?
Má yẹ kí n ṣèfẹ́ nú mi fún ẹ o. Fún mi fóònù yẹn sẹ́.
Kí ló fẹ́ dá lára?
Fún mi fóònù yẹn.
Lára ẹ. Ṣé o ti gbọ́? Pàrọ̀ ẹ̀ dànù, kú dẹ kú. Torí mi ò mọ nǹkan tó jẹ́ problem ẹ. Ẹ jẹ́ mo máa gbọ́dọ̀ wáì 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 wáì. Jẹ́ kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀ pa ẹ̀kọ́ pa ẹni tí mo pè lásán. Kí ló dé? Ṣé wọ́n nìkan ni? Ṣé wọ́n fi ṣí ẹ ni? Kí ni problem ẹ̀ gan-an? Ara ẹ̀ náà mo máa gbọ́dọ̀ wáì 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 wáì. Kí ló dé?
Hello. Olórí burúkú má ṣàǹfààní wo ló ń sọ̀rọ̀? Ah, ìwọ ni. Má bínú, má bínú. Sista ló fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Túnráyọ̀ máa pè.
Àwọn
Ṣé tó bá fọwọ́ kàn mí? Tó bá fọwọ́ kàn mí? Tí mo bá fọ́ ẹ ní kùnú? Mo fi mi lẹ̀ jàre. Fi mi sílẹ̀, mo ní kò fi mi sílẹ̀. Jẹ́ kó kí ni problem ẹ̀ lọ? Mi ò ṣé wọ́n ra ẹ̀sìn mi ni. Ṣé wọ́n bà mí láyé jẹ́ ni? Ṣé wọ́n pa mí ni? Kí ni mo ṣe fẹ́ kankan náà? Kí ló lọ tó yìí? Mi ò lè mí, mi ò lè ṣe anything, mi ò lè jáde. Ó sọ mí di prisoner kalẹ̀. Mi ò lè ṣe anything, mi ò ní free life, mi ò lè ṣe kankan. Wọ́n máa tẹ́ mi mọ́nu lẹ̀ torí kí ni kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó mẹ́rin tí mo bá sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ṣépè, ó ṣépè. Àná ò ṣe mí, Ọlọ́run má jẹ́ kó kú de kú bóyá ṣe wọ bóyá làágùn. Kí ló ṣẹlẹ̀, kí ló dé tó yìí? Ṣé ìyàwó ṣé kú obìnrin ló kọ́kọ́ kú láyé tó wà ní? Má bínú, má fọwọ́ kàn mí, má fọwọ́ kàn mí. Lọ́sì lọ́sì orúfẹ́ gbọ́dọ̀, má fọwọ́ kàn mí káyọ̀ kó fi mí sílẹ̀. Fi mí lẹ̀. No, just leave me alone. Mo ní okay, mi ò bínú. Àbí ẹ jọ̀ọ́, ṣé mo bínú báyìí? Ṣé mo nílò pé èèyàn tó ń bínú báyìí? Ṣé mo bínú ni? Ṣé mo bínú ni?
ìfẹ́ tí mo ní sí ẹ.
Ìfẹ́ orí burúkú wa. Má ní fọ́dà, má ní fẹ́ mi mọ́. Má ní fẹ́ mi mọ́. Kí ló dé? Èyí ò lè rí mú mi, mi ò gbọdọ̀ rí sí nǹkan, mi ò lè kọ́nà, mi ò lè ṣe anything, mi ò lè jáde. Ó lè fẹ́ pa mí, ó fẹ́ bà tèmi jẹ́. Mi ò ní life, mi ò lè ṣe anything. Mi ò lè bá wa promise ọ̀rọ̀ life up.
Mo fẹ́ràn ìyàwó mi bí ara mi o. No one comes closer. Tell her to move closer. No one comes closer.
Ẹni tí ò ti fẹ̀yìn sílé tó ń ṣe yín báyìí. Ìjọ tó bá táì náà sí nǹkan.
No one comes closer. Tell her to move closer.
Túnráyọ̀, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò lè yẹ. Mo nígbàgbọ́ pé Dàpọ̀ máa change ìjọ kan.
Ẹ̀yin ṣọ́ọ̀pù máa change.
Ah, mo pray kò change.
Torí mo love rẹ̀. Ẹ́ àbí in fact, tí n bá jókòó tí n bá rùn gbà mí bá mi kàn mọ nǹkan tí mo fẹ́ sọ ni. Mi ò rí ibi tí ọkùnrin ti máa ń jowú bíi ti Dàpọ̀ ni. Mo kàn máa ń gbọ́ ni pé owó ọkùnrin máa ń crazy gan. Mi ò ever bá pàdé tí Dàpọ̀ yìí ó ya wèrè jù. Tí fóònù mi bá ríǹgì lásán báyìí, tí mi ò bá tètè gbé, mo lè gbàgbá jù.
Ẹ wò, ojú tó bá wọn bá ní kalẹ̀ kò ń tààrọ̀ ṣèpè.
Wọ́n àbúrò mi, tí n bá ní kí n máa ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ fún ẹ láti ìsìn títí dọ̀túnla mẹ́wàá, kò lè yé ẹ because you're not in my shoes. Wo mí náà o, èmi náà ti ń dàgbà. Jọ tí n bá sọ pé kí n máa ṣí kiri láti ilé ọkùnrin kan sí ilé ọkùnrin mi, ọjọ́ wo gan ni mo fẹ́ ládé lórí? Ok, a sọ pé Dàpọ̀ ó burú, ẹ ó máa ń lo obìnrin, ẹ ó ń jowú, fine, mo ti mọ̀ọ́mọ̀ wá ẹ̀ nìyẹn. Ok, tí n bá sọ wípé nítorí pé Dàpọ̀ ó ń hùwà tó wù yàn, mo wá decide láti fi sílẹ̀ láti lọ fẹ́ ẹlòmíì. Jọ ẹlòmíì tí mo fẹ́ fẹ́ yẹn, irú ìwà burúkú wo ni mo mọ̀ tó wà lọ́wọ́ ẹ̀?
Ẹ wọn ò lóòótọ́ ni, but domestic violence mi ò fẹ́, sister mi. Tó bá ti di pọ́kùnrin nàyàn lẹ́yìn nàyàn lọ́la, ẹ wo, ara ló ń fàbọ̀ sí o.
Irú wàhálà wo wà lélẹ̀ báyìí ẹ́? Kí ni mo fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ mọ́tò ìbá bírú disgrace wo ni báyìí?
Every too much thing is bad, oh. Every too much thing is bad, oh.
Hey! Ọ̀rẹ́ mi. Ẹ bí orí mo ń ra nǹkan bẹ́ẹ̀ mò ń ṣàkíyèsí mi ó dà pé mọ́tò ẹ̀ bàjẹ́.
Rọra,
Ṣé kò ní ṣe pé ó bí ọ́n dúró de anybody? Tí obìnrin bá wá ń dúró díẹ̀ láwá dúró sójú títì láti wá ibì kan lọ jókòó sí náà. Mọ́tò ilé ìbàjẹ́, ọkùnrin dẹ̀ ń sọ fún pé mọ́tò ìbàjẹ́ ni.
Èmi ò sọnà bẹ́ẹ̀ jẹ́ rí.
As a sharp guy tí mo jẹ́, ò gbọ́dọ̀ lọ́ọ̀rẹ́ ó ti yé ẹ.
I understand now.
Àti pé ẹni tí wọ́n bá nípa àti ṣèrànlọ́wọ́ fún ṣé fún torí òun lẹ́ni kejì èmi á ṣoore fẹ́lẹ́ ìlọsàn yìí.
Bẹ́ẹ̀ jẹ́ rí na. Títí ọ̀ǹtà pàdé mi.
Ó ti yẹ já wọlé package ààrẹ o.
As e dey go now.
Ní ìta àtẹ̀tẹ̀ yìí, àmọ́ ọdún tó fẹ́ fi dé Dubai.
Hi, good afternoon.
Oh, good afternoon, sir.
Ṣé kò sí ṣá?
Ah, mọ́tò mi ni, ó kàn déédéé takú ni.
Mi náà suspect, mo rò pé kí ni ìròyìn màmá ṣe nú ọ̀rùn báyìí. Ẹ báwo wà ní kí lẹ ti ṣe sí?
Ẹ wo mi tí ẹ mọ̀ mi ní àìdí nǹkan tó ń ṣe. Mò ń drive bọ̀ ni, ó kàn déédéé paná lójijì.
Iṣẹ́ rìwáyà nìyẹn máa jẹ́ o. Lexus dẹ̀ ní mọ́tò yìí.
Actually, mo tiẹ̀ ti pè èèyàn kan náà tẹ́lẹ̀ bọ̀ mi kàn mọ́bi tó dé náà ni.
Ẹ mọ́ tó ṣẹlẹ̀. Àbí bóyá kẹ́yìn tiẹ̀ ṣí bọ́nà ìtẹ̀, èmi á bá yín pe èèyàn kan, bóyá kẹ́ni ẹ tó dé èmi máa máa wò nǹkan tó ń ṣẹlẹ̀.
Ok, ẹ ṣé gan. Ẹ ṣé.
Ẹ wá ìjọ sáàtì ẹ̀ bẹ́ẹ̀ ni ìsáàtì rẹ̀ kì í síná rẹ̀ rẹ̀.
Orí ẹ pé jà ẹ̀, orí ẹ pé, orí ẹ pé wá gbà wá gbà.
Ah, uncle.
Orí ẹ pé jà ẹ̀.
Ẹ ṣé gidi gan ni o. Ẹ ṣé, uncle.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Ṣé ibi tẹ́ ń lọ ìjìnà ṣá?
Actually, ó ṣì nọ̀sẹ̀ díẹ̀.
Oh, really?
Ẹ wò, ẹ má jẹ́ kí n dá yín dúró. Ẹ uncle, èló lowó yín kí n sáré ṣe transfer?
Ẹ má worry, nǹkan tí mò ń try àti sọ.
Ah, no, uncle, ẹ má ṣe yẹn má. Ẹ má jẹ́ kí n ná yín lówó.
Ẹ má worry, ẹ má worry. Ọmọ tó ṣẹlẹ̀. Ṣé orí wọn tiẹ̀, jẹ́ kí n mọ iye tí owó iṣẹ́ ẹ jẹ́. Kò send ẹ̀ sí mi dẹ̀ má gbàgbé àti fowó mọ́tò ẹ̀ náà sí ẹ.
Èsì wàhálà tà máa pè é sà.
Orí ẹ̀ pé
Aráàlú mọ́ mi.
ẹ jẹ́ ṣáà mọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Oh, that's good, that's good. Ẹ mọ tó ṣẹlẹ̀, tí ẹ bá mind, ṣé mo lè gba contact yín?
Oh, definitely. Èmi kan ní láti ní contact yín lọ́wọ́ torí olóore mi lẹ jẹ́.
Kí ló dé tó ti rà? Ṣé o check inú freezer orí gbogbo ẹ̀ sí empty ni?
Màá lọ rà á sí sà.
Ó yá, lọ ra kíní wá fún mi jàre.
Ẹ má bínú sá.
Even gan ọ̀rọ̀ ẹ̀ ti sú mi gan, mo sì rò bí a máa lè dànù ni.
Tó bá lè ọ̀dọ̀ ta ló máa lè sí?
Àmọ́ àlè sọ́dọ̀ àwọn òbí ẹ̀ náà. Àpá àlọ́dọ̀ àwọn fámìlì ẹ̀ ṣé kò lẹ́bí ni? Ó lẹ́bí náà.
Ọmọ wa máa mánéjẹ náà ni.
Àfi sùúrù.
Báwo?
Ẹ káàsán sir.
Ọtúnjọ́ mẹ́ta, báwo tẹ̀?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yankee go.
Thank you, sir. Baby.
Báwo ni díẹ̀, ṣé kò wá stressful?
Ah, ó wà stressful.
Sorry.
Ah,
Mo ti jẹun, mo kitchen, mo ti mú nǹkan tí mo jẹ.
yeah, kí ni?
Pick your call now.
Kò really wà important.
Pick it. This loudspeaker. Put it on loudspeaker.
Hello dear. Báwo ni? Ṣé o ti délé nsìn?
Mo ti délé.
Oh, that's good, that's good. Ṣé mọ́tò yẹn ò wá fún ẹ ní wàhálà kankan?
Ẹ mọ̀ nǹkan, ẹ̀kọ́ ẹ ṣé gan ni, màá pè yín padà.
Oh, no problem. No problem. I'll sọ̀rọ̀ later now. Ah.
Ta ló bá sọ̀rọ̀?
Ah, ṣebí lady tí a assist lẹ́ẹ̀kan yẹn.
That same lady.
Yes.
Ṣé o ṣe mo fẹ́ mú tójú ẹ̀ kúrò?
Bí ti báwo nìyẹn?
Maybe you have interest in that.
Interest kọ́, owó èlé ni.
O tún fẹ́ pè padà. So o ṣe jẹ́ kó sọ̀rọ̀ tán kó lè sọ "I love you" now.
I can explain.
Explain what?
Actually, sori àìtí ìráyè settle down ni mi ò ṣe tí ì ṣàlàyé fún ẹ. Ìgbà tí mò ń bọ̀ lọ́nà, mọ́tò mi kò dìde takú. Ẹgbẹ́ títì tí mo dúró sí, òun ni máà ní wọ́n ti rí mi. Wọ́n dẹ̀ bá mi sáré pé mechanic tó sáré bá mi ṣe ń bẹ̀. So ìyẹn náà fi ń pè mí pé kọ́ lè mọ̀ bóyá mọ́tò yẹn ò fún mi ní wàhálà tí mo tún fi délé.
Òun wá ní ẹ lóde. Ok, nígbà tó bẹ́ẹ̀ pé mechanic tó bẹ́ẹ̀ tún mọ́tò ṣe, kí ni nọ́mbà yẹn wá lórí fóònù ẹ̀? Kí ni nọ́mbà tí yẹn wá lórí fóònù ẹ̀? Ah, ó bẹ́ẹ̀ ṣe mọ́tò bẹ́ẹ̀ yẹn, thank you. Kó dẹ̀ máa bá tiẹ̀ lọ. But now sì ó gba nọ́mbà ẹ̀. Ó ń pè ẹ́ sí yìnyín, ó ń béèrè lọ́wọ́ ẹ bí o ti délé. Ọ̀dọ̀ ẹ̀ ló ti ń bọ̀ nìyẹn náà. So ó fẹ́ confirm bí o ti délé àbó ti délé ni.
Dàpọ̀, ṣe sùúrù náà. Ṣáà kí n mú wa ń bí.
Ṣé o gbọ́ nǹkan tí mò ń sọ ní sókè tẹ́ni bá tún mọ́tò ṣe, kí wá ní nọ́mbà ìjọ ṣe lọ? Ok, o ti ṣe mọ́tò, thank you. Kó ní káàdì dẹ́ máa lọ́ lọ ẹ̀. Èwo ni láti máa fún nọ́mbà tí kò máa pa máa sọ ẹ̀ lóde ẹ̀? So tí o bá kọ́ ti ń sìn òkú yẹn lè sọ fún pé I love you. So kò dájú pé ọ̀dọ̀ ẹ̀ ló lọ àbí?
No, ọ̀dọ̀ ẹbí ti báwo?
Mo bá kó lórí olókè, o sọ pé òun jáde ń sìn lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ń sìn nǹkan ìlànà tó lọ ṣe nìyẹn.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà?
Báwo fẹ́ kí n ṣe sọ̀rọ̀ náà? Ah, ọ̀rẹ́ dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn náà.
Àfi sùúrù. Wo ìyàwó mi, ó ti mọ wa ọkọ ẹ̀. Wọlé lọ ń tiẹ̀. A máa yanjú ẹ̀. Ìwọ ṣáà tiẹ̀ kó mẹ́tò ní. Wá, kí ni problem ẹ?
Kí ló ṣẹlẹ̀?
Báwo ló ń ṣe báyìí? Wọ́n tí ó sì wọlé ẹ̀ ló ń ṣe báyìí. Bóyá pírítì tó yìí, ó jẹ́ farabalẹ̀ kó má lọ.
So kí n má pariwo mọ́ àbí? So ká níwọ̀ pariwo mọ́ ìyàwó ẹ ni, kò ní lóyún fẹ́ lómi tó lóyún fún yẹn.
Okay. No, tí ń yọ̀ mí náà.
Má bínú, mi ò fi yọ̀ ẹ́ o. Bọ́ mo kàn sọ nípa ká ló pariwo mọ́, ká ló ṣe nǹkan tó yẹ kó ṣe ni, kò ní lóyún fẹ́ lómi tó lóyún fún náà. So mi wàá mọ reason tó fi ní kí n take care easy nsìn. Ẹ nǹkan tí èèyàn bá nílé èèyàn ńlá nínà jẹ́ kí n ṣọ, ṣèbí ìyàwó mi jẹ́ kí n ṣọ. Ká ló ṣọ́ tiẹ̀ ni, kò ní lóyún fẹ́ lómi.
Òótọ́ ọ̀rọ̀ ló ń sọ.
Ah ah. Ó yẹ lọ pè bọ̀bọ́ yẹn nílé.
No one comes closer. Tell her to move closer. No one comes closer to my wife. No one comes closer. Tell her to move closer to my side.
I'm missing you.
Bóyá bá máa ṣe bíi bébì nìyẹn. Ibo ló gbà lọ látàrọ?
Mo lọ bí iṣẹ́ mi, mo ṣe gbọ́ pé dọ́dọ̀ ń kú báyìí mo
I've missed you.
Ó ṣàlàfíà.
Àlàáfíà.
Ẹ cousin ẹ ni o, ó mọ ẹ cousin ti ẹ.
Cousin.
Ẹ cousin nephew ẹ ni, niece ló mọ̀.
So daddy ẹ mí pé òun lọ́ bí lé òun àbí?
No, cousins ni wọ́n ṣọmọ bàbá, wọ́n ṣọmọ ìyá, àmọ́ first cousin nephew ẹ ni, niece ni. Ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò.
Daddy ló wá ògì ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ bá ṣe love ara wa ń lé wa nìyẹn.
Wọ́n ti jọ ń kiss ara wọn.
Well, no, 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 calm down o. Ń lé wa bá ṣe rí nìyẹn o. Ṣé bóyá náà ṣe bí baby? We love each other dearly.
Daddy, ah, ẹ ṣé gan sir, ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé.
Àǹtí mi.
Ṣé pé òun ti mú wọn? Ṣé pé òun ti túbọ̀ sí láì ṣe pé nǹkan ṣe wọ́n ti túbọ̀ sí?
Every too much thing is bad o.
Ẹ wà ìta gbangba la wà.
Ṣé bó ṣe rí rèé?
Wọ́n ṣe nìyẹn.
Every too much thing is bad o.
Inú kò lè fẹ́ lè
Brother rọra o, sister rọra.
So, ẹ̀yin tèmi, bó ṣe wà, welcome back of home now. Everybody, Amajowa, relative and sick of course of round over. Oya, use your phone shake now. I know how come. Yeah.
Thank you so much. Thank you. Thank you, everybody. Thank you. Thank you so much. Thank you.
Àwọn èèyàn rí yàrá kẹ yàrá
How you dey?
Ló ń ṣẹlẹ̀.
What's up?
Yeah.
Okay.
Baby, what's up?
I'm fine.
You are not looking bad.
What's up?
What's up? Fine.
Ọládàpọ̀, ṣé o like me mọ́ ni?
Ah, kí ló tó sọ bẹ́ẹ̀?
Because I still like you. Like, I still love you. Ó pẹ̀lú reason tí mo ṣe organize a reunion, because I know that you're definitely going to come. I still have feelings for you.
Àjọkẹ́, mo ti láfẹ̀sọ́nà and I love her so much. So I don't want to cheat on her.
Ṣé o ti forúkà sí lọ́wọ́ ni?
No.
Ṣé o ti fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó ni?
No, but I love her.
We can start from where we stopped. Ibi tá a dúró sí, a lè ká bẹ̀rẹ̀ láti bẹ̀ náà.
Àjọkẹ́, kò lè work. Ìyẹn ò lè work. Don't let me lie for you. Kò lè work. Please, let's just be friends, please. Tó bá need me anytime, just call me. I'll show up. Ah, because I can't cheat on my wife.
Ẹ̀yin tí ìfẹ́ ra yín náà.
I know, but I love her so much. Ẹ ká kọ̀ jọ́ rẹ̀, tó bá need anything, just let me know. Hmm? Can be friends. Pé ká tún fẹ́ra wa padà yẹn, ó máa le díẹ̀.
Ọlọ́run, ìbá ló fọ́ níbi wèrè.
Ọmọ ọ̀kadà ilé ìjà o. Mo ń gbádùn ẹ̀, mo ń gbádùn ẹ̀.
You got it, man. Shop up, man. Now, if you look at her here, as this talk say ọ̀kadà tó já, who get color here? Eh? Who get mark on face? Is it? Only me. So I'm a modeling on black of Nigeria. Come here.
Ìjọ rí náà tí Àjọkẹ́ ò sí. Mo rẹ́rìn débi pé mo fẹ́ lè máa tọ̀ sára.
That reminds me, mo fẹ́ gba nọ́mbà Dàpọ̀ bọ́ mi ìrí Dàpọ̀ títí mo fi kúrò ní pàtí yẹn. Kí ló ṣẹlẹ̀?
O ò lè rí Dàpọ̀. Yes, o lè rí. Ó ti wà bọ́ ní camp. Then ó dẹ̀ ti wà detain of room.
Ta ló wá camp ẹ̀?
Ta ló fẹ́ lọ camp ẹ̀? No be long life and prosperity. Yes, it's far away from before.
Ṣe bí ex ẹ̀ ni. Ojú tó bá ti mọ ni rí, kò ní sọ pé òun ò mọ ni mọ́ náà.
Ẹ jẹ́ abọ́lẹ̀ mẹ́ta ní ẹ̀sìn ẹ̀sìn. Ṣé kò lẹ́yìn tó ń kọ́ṣẹ́ lọ́hùn yẹn náà ni?
Wo ọ̀rẹ́ mi jàre, má má dá wọn lóhùn o. Ṣé mo wá láti Dàpọ̀ ṣe the last time nígbà tọmọ yẹn travel báyẹn wá kiri? Ó tún ti dé ń sìn, ó ti káàpù Dàpọ̀ mọ́lẹ̀. Tó bá yá ń sìn, á tún fojú ẹ̀ wíná lẹ́lẹ́ǹkejì.
Ẹ à tọmọ bá nílà káyì, ó pẹ́ tó ó lè fojú náà kẹta gan.
Bọ̀ ṣebí wọ̀ gan, ṣe bó ti sọ fún mi tẹ́lẹ̀ pé o like baby. Ó rò pé bí bọ́ọ̀bà ọ̀rẹ́ wa bó ṣe lọ bó ṣe dé yẹn, tó bá yẹ pé kò bá Dàpọ̀ kò gara, ó rò pé ó máa fọ́ fún mi.
Hello? Kó bẹ́ẹ̀ yẹn. Kó bẹ́ẹ̀, eré ọmọdé, kó bẹ́ẹ̀ yẹn náà. Kó bẹ́ẹ̀ yẹn náà sẹ́. Ah, you know see this man? He's a very handsome and tallest and boldest and caring and modeling. Sọ́nàfù.
Abẹ́ẹ̀gì, ẹ rò pé fine boy náà fi ń ṣe.
Kí ló wá fi ṣe?
Owó náà fi ń
Ó tún mọ kí ni ìlò.
Brother rọra o, sister rọra, àní every too much thing is bad o. Ilé ayé ó gbẹ̀sọ̀ o, àlógbò yé gan.
Hey, what's up?
I'm fine.
How are you?
Oh, okay. Well, oúnjẹ ti fẹ́ ready. And then you're not going home today. Ṣé mo rẹ̀?
Babe, mo ní láti lọ. In fact, mo ní láti máa lọ báyìí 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 báyìí.
Ibo ló ń lọ tó ń rush? Ìgbà wo ló dé?
Ilé ni mò ń lọ.
Ah ah, oúnjẹ tí wọ́n bẹ̀ ṣe ń kọ́.
Baby, don't worry, I need to go. I'll come back. I'll come back later. Má bínú, mo láwọn issue kan tí mo fẹ́ attend sí nílé. Jọ̀wọ́, máa padà wá. Don't worry. I'll come back. I promise you. I need to go right now. Ah,
Ẹ kúlé o. Bísọ́lá ńkọ́?
kí lẹ fẹ́ kálẹ̀ béèrè? Kí lẹ̀ ń wá?
Bísíbísí mo bèrè.
Bísíbísí.
Ta ni Bísíbísí?
Àǹtí mi Bísọ́lá ló ń jẹ́ bísíbísí. Orúkọ tó ń pera àwọn ọ̀nà ayé nìyẹn, orúkọ tó fi ń ṣòṣì nìyẹn. Ó lé ní bọ̀bọ́ yìí náà. So ẹni God láti wá sí Ìbàdàn láti máa béèrè ìyàwó mi. Fún kí ni? Tálẹ̀ béèrè? Kí lẹ̀ ń wá? Ẹ́ sister mi, àwọn olè tí mo sọ fún yín, olè ní bọ̀bọ́ yìí o. Kí ló ń wá nulẹ̀ mi? Kí ló ń wá nulẹ̀ mi? Tún sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀, tún sọ̀rọ̀. Kí ló ń wá nulẹ̀ yìí? Kí ló ń wá níbà? Ẹ́ mò ń sọ̀rọ̀, tún sọ̀rọ̀. Ẹ́ kí ní sùúrù fún kí ni? Sister mi, ẹ má dà sísẹ́. Ẹ́ ó lè ní bọ̀bọ́ yìí sẹ́.
Ó lè bá o. Mi ṣó le.
Mò ń sọ̀rọ̀, tún sọ̀rọ̀.
Dàpọ̀, Dàpọ̀ káì náà.
Mò ń sọ̀rọ̀, tún sọ̀rọ̀.
Ní sùúrù, Dàpọ̀, ní sùúrù náà. Káì Dàpọ̀, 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 Dàpọ̀ rí ẹ. Dàpọ̀, Dàpọ̀.
Ó lè ní bọ̀bọ́ yìí náà, tá ló béèrè? Kí ló ń wá bíbà yìí?
Kí ló ní sùúrù?
Ó lè ní bọ̀bọ́ yìí náà. Ó lè ní bọ̀bọ́ yìí náà.
Kí ló ṣẹlẹ̀?
Mi ì mọ̀ rí kí ló ń wá bíbà yìí, mi ì mọ̀ rí náà, ó lè ní.
Ń gbọ́ báwo náà ṣe jẹ́? Dàpọ̀, ọkọ àbúrò mi ni. Ó mú wá kí mi ni, ọkọ àbúrò mi ni.
Ọkọ àbúrò ẹ̀ ló wá ń pè ní bísíbísí. Kò tẹ̀lé fi respect sí pé òkè òun béèrè àǹtí Bísọ́lá. Ẹ ṣe bá nà àná ẹ ní.
Ṣé burúkú tó máa ń pè mí nìyẹn torí ọlọ́?
Dàpọ̀! Dàpọ̀!
I'm sorry, babe, I'm sorry. I'm sorry, babe.
Ewo.
I'm sorry.
Ọ̀rọ̀ ló lé nìyí, a máa bá mi bá Dàpọ̀ sọ̀rọ̀. Ẹ wo, torí Ọlọ́run, ẹ má bínú bàbá ọkọ mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Má bínú jọ̀ọ́ torí Ọlọ́run. Wọ́n kọ́kọ́ mi ò rí bẹ́ẹ̀ o. Ó kọ̀ ṣàṣeyèsí lẹ́nu ni.
Ó ara ẹ̀ máa ń gbóná jù ní, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Túnráyọ̀! Bísọ́lá.
Ó ti sú mi. Ó ti sú mi, ó ti sú mi. Dàpọ̀ ti fẹ́ pa mí, ó ti sú mi.
Mo ṣáàjọ nítorí Ọlọ́run, ìwọ ni máa bẹ̀ kó má bínú. Ìwọ ni máa bẹ̀ kó má bínú, kó lè bá mi bẹ̀ Túnráyọ̀ ni. Because disgrace lélẹ̀. Jọ nítorí Ọlọ́run. Kọ́lọ́run bá wa rọ̀ lọ́kàn nítorí èmi ò ríru owó yìí rí láyé mi. Bí ìrí kọ́kùnrin máa jowú tó tó báyìí.
Ó dà, mo ti wá.
Pẹ̀lẹ́ jọ, má bínú, pẹ̀lẹ́ tó bá ti dókè má fi relax.
Ṣé ó mọ̀ kí ọ̀rọ̀ bá sọ̀rọ̀?
Ẹ ò ẹ má bínú, kí ni contract yẹn ni mò ń bá fà lọ́wọ́.
Wo Dàpọ̀, Dàpọ̀, máa gbọ́ wa. A sọ pé kó o má tẹ laptop or kó o má bá contract, bọ́ máa gbọ́ nǹkan tá a fẹ́ bá ẹ sọ. Ọwọ́ ṣáà ló fi ń tẹ̀. Má wà pẹ̀lú wa náà.
Mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ sẹ́.
But ní sùúrù náà, Dàpọ̀. Kí ló tó ní trust issue gangan gangan náà?
Ah, èmi trust issue?
Yes.
Ah, kí ló mean?
Kí ni Bísọ́lá ṣe fún ẹ gangan?
Ẹ nà kí ló ọmọlọ́mọ ṣe fún ẹ? No, kí ló ṣe fún ẹ? Kí ni kò tọ́ ọmọ yẹn ṣe fún ẹ gangan? Kàn victimize ọmọ ọlọ́mọ, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ah, bọ́mọ ṣe pè mí báwo ń ké lórí fóònù ni. Ó dẹ̀ kọ́ ọ̀tọ̀, mo ní kí n pa àwọn ọ̀rẹ́ tó kù. Àpò ó ti pè wọ́n, kí ló ṣẹlẹ̀? Ṣé fẹ́ ṣọmọ ọlọ́mọ léṣe ni? Kí ló dé? Kí ló lè tó ẹ̀? Tàbádẹ́ sọ́ọ̀tù yìí, màmá ní ẹ̀ torí ẹ̀ ló yẹ múyàwó ẹ̀ tó ṣe kínní kan lébi ṣe má bẹ́ẹ̀ advice rárá. Yẹ kó rí ẹ pé náà.
So àtàmọ́ àtàmọ́ tẹ́ ń sọ látàárọ̀ lórí Bísọ́lá ni gbogbo ẹ̀ dálé lórí. No, kò yé mi náà.
Ẹ ṣé kò tó torí mi? Dàpọ̀, Dàpọ̀, jẹ́ kí n sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún ẹ. Sórí a sọ pé bí a kò má ṣọ́ ìyàwó ẹ, ìwọ náà ló ní nǹkan ẹ. Sóyí ẹ. Àmọ́ ọmọ yìí má jẹ́ kó máa bọ́ sí embarrassment fún un. Kó dáná tó bá kí wàhálà ni, tó bá kíyàn wàhálà ni. Even gan àwọn atajọ́ rẹ̀ gan tí ó wàá ṣe pé o trust wa ni. O fẹ́ lè sọ pé bí a ní nǹkan kan pẹ̀lú ìyàwó ẹ̀.
Ah, tá a sọ fẹ́ pé mo trust yín.
Tásán pé mo trust yín, wàhálà mi trust kankan nu yín. So ìyàwó mi ní nọ́mbà yín lọ́wọ́ lẹ́ẹ̀dẹ̀ sọ fún mi. So ìyàwó mi ń pè yín àbí? Kí lẹjọ́ ń sọ? Kí ló ń pè yín fún? Bá ṣe wà yìí gan mo ti ní problem. Ah, bó ṣe ó fi pè yín tó ń sọ fún yín yẹn, problem ti wà. So ìyàwó mi ní nọ́mbà yín lọ́wọ́ ń pè yín kankan, máa ń bá mi sọ̀rọ̀ trust. Ẹ̀ dẹ̀ sọ, ẹ̀ sọ fún mi pé nọ́mbà ìyàwó mi wà lọ́wọ́ yín. So kí lẹ̀ ń bá mi fà ń sìn?
Ṣé ní ìyàwó ẹ bá pè wá ni?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jọ, ẹ má pè ìyàwó mi mọ́ o. Ẹ mú fóònù yín jáde mẹ́rin kẹ́dẹ̀ máa delete nọ́mbà ìyàwó mi lórí fóònù yín. Kí lẹ̀ ń pè fún? Ẹ má pè ìyàwó mi mọ́. Ṣé mo ní nọ́mbà ìyàwó tiẹ̀ lọ́wọ́ ni? Ẹ má pè ìyàwó mi mọ́ o.
Ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ ẹ̀ mà ní.
Wo tẹ̀ wo.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ní ká má pè ìyàwó ẹ̀ mọ́ àwa.
Wo contract tí mo sọ fún yẹn o, ó ti click.
À ń bá a sọ ọ̀rọ̀ contract tí ń bá wa sọ.
No, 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 a lè pẹ́ rárá. In fact, èmi gan mo need láti bá client mi sọ̀rọ̀ kí ìyá bàbá ní. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ó ń bà so nǹkan tí ẹ sì no be my own again.
Tó bá tiẹ̀ wá fẹ́ kí ṣé bí kó máa dì mọ́ ni.
Ṣé mi lè kíyàwó ẹ mọ́ ni?
Ó lè kí ìbọn tó bá máa kí wá kí látọ̀ kan.
Báwo ni kì í ṣe máa kí?
No, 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 I don't want that.
Ah! Ah! Ìyàwó Kọ́lá kọ́ lélẹ̀. Wèrè tó dẹ̀ máa ń sọ pé ìyàwó òun kì í ṣe sínú. Ah! Evidence, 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 evidence. Ah! Evidence, evidence, evidence. Mo lọ bọ́ pẹ̀lú ọ́fíìsì tí màá fi gbogbo ẹ̀wọ̀n. Wèrè dẹ̀ máa pa pé ìyàwó òun kì í ṣe ṣìnà. Kí ló wá ń ṣẹlẹ̀ láyé báyìí? Ìyàwó ilé for that matter. Kọ́kùnrin tó máa lọ́mọ lẹ́gbẹ̀ẹ́ títì. Ó sú mi báyìí o.
Brother rọra o, sister rọra, àní every too much thing is bad o. Ilé ayé ó gbẹ̀sọ̀ o, àlógbòye gan.
Kí ló yẹ kí ló ṣẹlẹ̀? Ṣé bó lo trust ìyàwó ẹ̀? No, ṣe bó lo trust ìyàwó ẹ̀? Òbí ló ṣe rí fúnra ẹ̀. Ó pàlú fún ẹ.
Pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, pẹ̀lú gbogbo tí mo ṣe fún ẹ tó, tí o ní gbọ́dọ̀ ìbùkún ni ìwọ tí mo ti fi ẹ kúrò lójú àwọn ọ̀rẹ́ mi.
Jọ́sọ̀ lọ sọ fún mi, kí ni mo fi tẹ́ lọ́rùn tán? Kí ni mo fi tẹ́ lọ́rùn tán?
Àṣàjẹwò ni ẹ.
Lórí burúkú ẹ̀ wọ́n fẹ́ pariwo pọ̀ kọ́kọ́ mi alálùbáríkà alálùbáríkà àṣẹ́kọ̀ọ́ sálùbáríkà kọ̀ọ̀kan lára ẹ̀.
Ayé ẹ ti bàjẹ́, gbogbo nǹkan tó wá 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 kò ní. Kò lè ní dáa fún fóònù ṣe mo rà fún ẹ. Láyé láyé ẹ, tí n bá tún rí ẹsẹ̀ nínú lẹ́mi, wàhálà máa bẹ́ orí ẹ. Olóyún, àwọn tó yìí wọ́n ṣe pẹ̀lú ẹ. Ọmọ àlè olórí burúkú, ẹ máa wọ ẹ máa ọmọ gé yìí ó embarrass mi. Ah, lójú àwọn ọ̀rẹ́ mi. Ah, gbogbo ẹrù ẹ máa fi ránṣẹ́ sáwọn òbí ẹ lé.
Ó mí náà pé ó dé láti travel tó ti.
Èmi náà ṣe rí nìyẹn o.
Obìnrin ṣá. Jọ torí Ọlọ́run, kí wà ní nǹkan tó fẹ́ gangan o? Ṣé ó fẹ́ kí ẹ mú níbi tí ẹ fi kọ́ sí tẹ́lẹ̀ ni àbúkọ̀ pé ẹ kàn lè jọ́ rẹ̀ lásán?
Ọmọ ẹ fẹ́ fẹ́ mi gan ni o. Bó ṣe dé báyìí, ó fẹ́ fẹ́ mi gbogbo ọ̀nà bó ṣe máa fẹ́ mi báyìí. Gbogbo ọ̀nà yẹn ló ń sáré ẹ̀ gan. Ó yà èmi gan lẹ́nu seriously, ó tẹ̀ sí sú mi. Bí kí n lọ sílé ẹ̀ kó máa seduce mi, kó máa ṣe oríṣiríṣi nǹkan.
Ọ̀rẹ́ Ọlọ́run ti bá iṣẹ́ nìyẹn mú kí ẹ kú oríire. Gbé e súnmọ́ lọ́wọ́ kan náà fún níwọ̀n Fún lẹ́ẹ̀mejì, fún lẹ́ẹ̀mẹ́ta, láti bẹ̀ lọ, ẹ̀ dẹ̀ máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò sí nǹkan tó fi ń ṣèyàn náà, ọ̀rẹ́ mi.
Kò ń ṣe pé bóyá àti fún jẹ lẹ́ẹ̀mejì àbẹ́ nǹkan yẹn ní problem mi.
Okay.
But issue tí mò ń ní sí ni pé tí n bá gun orí ẹ̀, so ó mean pé ọkùnrin mi náà wọ́n máa gun Bísọ́lá nìyẹn. Àbí ṣé o rò bẹ́ẹ̀ ni?
Yeah. Irú thinking wo leléyìí náà? Báwo ni òkú ṣe papọ̀ mánà torí tó bá gorí òun, ọkùnrin míì máa máa gorí Bísọ́lá? What are you talking about? Problem tó ní gangan ni pé torí owú wà lára ẹ̀. O ò fẹ́ kẹ́nìkan kan fọwọ́ kan Bísọ́lá, so ìyẹn ló jẹ́ kó o máa ní nínú brain ẹ pé tí wọ́n bá ti ń bóbìnrin míì lájọṣepọ̀, ọkùnrin míì máa gorí ìyàwó ẹ̀. Come on.
Kí ló dé Tọ́ládàpọ̀ gbé call mi? Why is he avoiding me? Láti ìgbà tó ti kúrò níbí báyìí, he hasn't been picking my calls. Ṣé mo ṣe ni? I really do like him. He's not picking.
Ah ah, sọ jìnnà, ìwọ náà ronú nǹkan tó ń sọ náà. Ah ah.
Bọ̀ ṣé wọn kì í love mọ́ dọ̀ ni? Ilé yóò ń ṣe bóyá mò ń jẹ́ love àbí mò ń ṣe love.
Irú love wo nìyẹn?
Ibi tá à ń lọ wọ́n ti ń pè látàárọ̀. Sọ fẹ́ nìyẹn kí mi wà available yàrá. Sọ fẹ́ nìyẹn kí mi wà available.
Ẹ wọ̀, kí ló dé tẹ́lẹ̀ máa ń ṣe báyìí?
Àfi sùúrù lọ ilé.
Ṣé ẹ̀ ń monitor iṣẹ́? Ó sọ pé kì í ṣe pé ó ń fa bá ajá jẹun.
Èmi gan rò bẹ́ẹ̀ o.
Ó rí bó ṣe ń bóyá àwọ̀ lè máa ṣàkíyèsí, ó ń ṣe bí oníwárápá tútù lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Back to our discussion. Àjọkẹ́ ló tún ń pè yẹn o. Bó ṣe máa ń fi call disturb mi all day nìyẹn. Ó lè pè látàárọ̀ dálẹ́.
Ọ̀rẹ́ mi, wọ́n ló ń disturb ara rẹ̀. Wọ́n ló ń disturb ara rẹ̀, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Chop and clean out ló máa ń pè. Wàá jẹ́ wàá nu ẹnu ẹ bí ẹni tó gbàwẹ̀ tó fẹnu nù gírí ni. Àwọn èèyàn ò lè mọ ẹjọ́ máṣíìnì náà ni tó bá di 7.
Mi ò lè ṣe nǹkan báyìí.
Kí ló dé tó ń ṣe báyìí? Ẹ́ ok, ó mọ nǹkan tá a máa ṣe lélẹ̀ oyún sí.
Mi ò mọ̀ pé nǹkan tó máa sọ lélẹ́yìn.
Ṣé wàá bí mi bá sọ̀rọ̀? Pé bí àìwò lè ráyè pé èmi lè má bẹ ẹrùn.
You are free.
Helper lèmi, mo lè help ẹ.
You are free now.
Ó ṣọ̀gbẹ́ dénú ẹ̀.
Àti nọ́mbà ẹ̀ wà lọ́wọ́.
Ṣé kò ṣe é lè ṣe ṣá? Báwo ni ìwọ náà ṣe ṣe? How did the whole thing happen? Ẹ ọjọ́ tí gbogbo àjọ jáde yẹn, èèyàn kan rí wa. Oh my God. Kí ló wá ṣe ń sìn? No, relax, relax, relax. Jẹ́ kí n pẹ́ padà, máa pẹ́ padà ń sìn. Relax, ṣùgbọ́n.
Sọ ara ẹ̀ tán.
Àwọn ọmọ wàhálà ti wà o.
Olúwa Ọlọ́run jẹ́ ká rí wàhálà, wàhálà bá ọ. Kí ló ṣẹlẹ̀?
Àṣàbí, Àṣàbí bíbí mi.
Àṣà ẹnà kí ló
Ọjọ́ tájọ́ ń jáde tó fẹ́ dì mọ́ ó ní péyàn kan rí wa lọ́jọ́ yẹn.
tí mo fẹ́ fi dì mọ́ ẹ bí mi dànù.
Pé bóyá ẹnìyẹn ṣáà bóyá ó evidence kan lọ bá mi ṣáà mọ̀ ṣá.
Kí ló wá ṣẹlẹ̀ sí?
Ó ṣáà nípa láyé tí ilé ò jáde.
Evidence ló jáde. Ẹ kó máa kó bọ̀ nílé àbí?
Jẹ́ kí n tiẹ̀ ṣe pé náà, kí n pè padà kí n tiẹ̀ mọ́ the next thing.
Ó mọ̀ bóyá ọkọ ẹ wà pẹ̀lú ẹ.
There are roads to cross, many cross to carry.
Dàpọ̀,
Sister mi.
ó ṣe jẹ́ kí Bísọ́lá máa ṣiṣẹ́. Má jẹ́ kó kàn máa jókòó sílé kó máa sùn kó máa jí. Ayé ò ṣe gbogbo yẹn mọ́. Jẹ́ kó máa jáde láàárọ̀ kẹjọ máa wọlé dé lálẹ́, bóyá gbogbo wàhálà yà stop. Yorùbá ló sọ wípé ọwọ́ tó bá dilẹ̀ òun lèṣù máa ń yá lò. Jẹ́ kó mọ èyí ṣiṣẹ́ náà.
But sister mi, kí ló fẹ́ ṣiṣẹ́ fún? Kí ló fẹ́ ṣiṣẹ́ fún? Ó gbogbo nǹkan tó fẹ́ ni mò ń ṣe fún. So kò sí nǹkan tó fẹ́ ṣiṣẹ́ fún.
Kò sí nǹkan tó fẹ́ ṣiṣẹ́ fún.
Mi ò rí reason tó fẹ́ ṣiṣẹ́ because gbogbo anything tó need gbogbo ẹni mò ń ṣe fún.
Dàpọ̀,
Ma?
ká gbà wípé Ọlọ́run fi ayé rọ̀ ẹ́ lọ́rọ̀ nísìn. Ọlọ́run wa ní jẹ́ ká rí ìdàkejì ẹ̀.
Àmín, sister mi.
Jọ, Yorùbá sọ wípé èèyàn máa ń pọ̀ mílẹ̀ dòǹgbẹ ni.
Ṣé o feel pé bó ṣe máa máa dùn lọ́nà lélẹ̀? Obìnrin ogun ò fẹ́ jókòó pé àwọn fẹ́ di liability sínú ilé pé ó dìgbà tí dáàdi wa bá dé kóun tó ra gbá kóun tó ra wò. No, tọkùnrin bá fi ₦5 lé, obìnrin gan ready àti máa fi 4-5 naira lẹ́ẹ̀sìn náà. Jẹ́ kó mọ̀ yìí ṣiṣẹ́ náà.
Sister mi, ẹ wò, kò lè work, kò lè ṣiṣẹ́. Because mi mọ reason tó fi fẹ́ ṣiṣẹ́ náà. Sister mi, ẹni tí ò ti ṣiṣẹ́ tó jẹ́ pé mi ò mọ yẹn sẹ̀, ó lè jáde nísìnyí kó má dàgbére fún mi, ó lè lọ kó má sọ fún mi. So ẹ tún ní kí n jẹ́ kó máa ṣiṣẹ́. So kó lè gbà mọ́ mi lọ́wọ́, kò lè ṣiṣẹ́, sister mi, kò lè work. Kò lè work, sister. Kò lè ṣiṣẹ́.
Ok, Dàpọ̀, mo sì mọ nǹkan tó ń ṣe ẹ́. Kò lè ṣiṣẹ́ àbí?
Kò lè ṣiṣẹ́.
Ok, jẹ́ ká tún ṣe báyìí. Bí area office yẹn, ó ṣe bá wá bóyá iṣẹ́ síbẹ̀ tó bá jẹ́ close by, tó bá yẹ pé ò fẹ́ kó lọ jìnnà, pé ojú ẹ̀ ò fẹ́ máa mójú ẹ̀ tó nǹkan ẹ̀ fúnra ẹ̀. Ó ṣe bá wáṣẹ́ sí area office ẹ̀, wàá dẹ̀ máa rí nǹkan ẹ̀.
But sister mi, ọ́fíìsì tẹ́ni kí n bá wá ṣẹ́ sí yìí, ọ máa lọ́gàá ń bẹ̀ náà, ọ̀gá ọkùnrin. Ọ máa lọ́gàá ń bẹ̀. So ẹ fẹ́ kọ́gàá mi kó máa wò ìyàwó mi, kó máa ṣe everything àbí? Ẹ dẹ̀ mọ̀ pé bí sọ́tà ń sọ yìí ó níwájú lẹ́yìn. So kọ́gàá lè máa ranjú mọ́. Ah, sister mi, kò lè work o.
Kò lè work.
Kò lè work, kò lè work, kò lè ṣiṣẹ́ o.
Dàpọ̀.
Kò lè ṣiṣẹ́, sister mi.
Dàpọ̀.
Sister mi.
Jẹ́ ká tún wò báyìí. Ok, tí o bá fẹ́ kíyàwó ẹ̀ lọ ṣiṣẹ́ níta, o ò fẹ́ kó lọ ṣiṣẹ́ lọ́ndà ọ̀gá kankan, o ò ṣe bá wá shop sí ẹ̀gbẹ́ ọ̀dọ̀ ẹ̀ náà, kó rajà síbẹ̀, kó máa tajà, kó máa lọ drop ẹ̀ láàárọ̀. Tó bá kúrò ní ọ́fíìsì ẹ lọ́sàn-án pé yóò fẹ́ lọ jẹ lunch, wàá yàwó nǹkan ẹ̀. Tó bá dé dalẹ́ náà, tó bá close, wàá gbé ẹjọ́ máa bọ̀ nílé.
Sister mi, ṣé tí n bá ṣí ṣọ́ọ̀bù fún sìn, ṣọ́ọ̀kùnrin ò ní rajà lọ́wọ́ ẹ̀ ni? Ẹ sister mi, mo rí ìṣẹ̀lẹ̀ fi ń gbọ́rọ̀ yìí báyìí. Ọkùnrin máa wá rajà lọ́wọ́ ẹ̀. So sister mi, ẹ wò ẹ jẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ yẹn, kò lè ṣiṣẹ́.
Kò lè ṣiṣẹ́.
Kò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́.
Wàá sọmọ lọ́mọ di full housewife.
Sister mi, ẹ má worry.
Níbi táyé lajú sí i.
Ok, sister mi, ẹ sọ nǹkan tó fẹ́ fún mi. Ẹ wo gbogbo ilé yìí sìn, ìyàrá ẹ̀, TV wà ń bẹ̀. TV wà ní sitting room. Ẹ tó bá tún rò pé òkè inú ilé sóhun, ó lè jáde síta, àwọn ajá wà ń bẹ̀ tó ń bára wọn ṣeré ń bẹ̀, á feel around compound ló fẹ̀ báyìí. So sister mi, ẹ ṣe máa ní kó ṣiṣẹ́, kò lè work bẹ́ẹ̀ yẹn ṣe.
Dàpọ̀, kíyàwó tiẹ̀ máa ní dialogue pẹ̀lú àwọn ajá.
No, a kò máa ṣeré káàkiri compound ló fẹ̀ yìí. Tó bá dẹ̀ ti sùn, ó lè wo TV. Gbogbo nǹkan wà tó wà available fún un.
Ọ̀gá, mo ti ṣetán pẹ̀lú jẹ́ yín, ṣé kí n gbé wá?
Sister mi, ọlọ́únjẹ ti ready, ṣé kó bá yín gbóúnjẹ wá ṣe máa jẹun?
No problem.
Ìyá lọ gbóúnjẹ wá. Lọ gbóúnjẹ wá. Jẹun.
But Dàpọ̀, come to think of it, ẹni tó sọ̀rọ̀ ń sìn tó lóun fẹ́ gbóúnjẹ wá, ṣé ọkùnrin kọ́ ni?
Ọmọọṣẹ́ mi lélẹ̀, àjọ ń lọ bí iṣẹ́, àjọ ń dè ní.
Question tí mo béèrè kọ́ ló dá mi lóhùn. Kò ṣáà ń ṣe obìnrin ṣá, ṣe bọ́kùnrin ni?
So sister mi, nǹkan tẹ́ mí ní pé ó lè fẹ́yàwó mi.
No, nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn, nǹkan tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ ni pé ṣe bọ́kùnrin ló dẹ̀ bẹ́ ẹgbẹ́nu ilé yìí, ó dẹ̀ wà òkè pẹ̀lú ẹ̀, òfin kò lè gbà ìyàwó ẹ̀.
Sister mi, tí wọ́n máa débi lọ́la, ẹ lè má bàa mọ́ o.
Mi ì sọ pé kò lè.
So ó lè fẹ́yàwó mi nìyẹn.
Mi ì sọ pé ó lè fẹ́ yàwó ẹ̀.
Mo ti ń ní issue pẹ̀lú ẹ̀ báyìí. Mi ì mọ̀ tẹ́lẹ̀, iye mi ò lọ síbẹ̀ bọ̀ báyìí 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 mo ti ń ní issue pẹ̀lú ẹ̀. Tí wọ́n máa débi lọ́la, ẹ̀ ní gbọ́mọ yẹn mọ́.
Dàpọ̀, ó wà alright o.
Kí ló dé, sister mi?
Dàpọ̀, ó wà òkè o. Ní èjì tó ń jowú tó báyìí, ṣó fẹ́ parẹ́ ìdànù ni? Ó jẹ́ má parẹ́ ìdànù because you are still young for all this. Má parẹ́ ìdànù tó gbé owó sórí báyìí. Kí ló dé?
Sister mi, mo ẹ wò ẹ jẹ́ nǹkan tí wọ́n bá nílò èèyàn náà ni ẹ fi èmi àti ẹ̀ lẹ̀, á wà okay, no problem, ẹ má worry ní àǹtí.
Kí ni a máa wá ṣe sí ọ̀rọ̀ yìí báyìí?
Ṣẹ̀rí tí má sọ pé ó yé mi irọ́ mi pa mi tí mo kàn sí.
Dúró, ṣé òfin pé kò lọ bẹ́ẹ̀?
Ṣó possible kí n má bẹ̀ láti jẹta tó ti lé mi ni? Mo ti rí àwọn èèyàn sí i, mo ti bẹ̀ ẹ́, mo ti ṣe everything. Kò gbọ́n, kò lè gbọ́n.
Òbí, nǹkan tèmi ń fi ni pé ilé ni ilé ẹ náà, ìyá ilé ni ilé ẹ. Ọ̀rẹ́, kò sí nǹkan tó ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí o, o ti understand. Ẹ ó di bólúgbọ́ ó lò bẹ́ẹ̀ ni, ó dẹ̀ di bá rẹ̀ ṣáré ṣáré gbà bí ọpẹ́. Èmi ò bí kò ní jẹ́wọ́ ní first person, kò dẹ̀ ní jẹ́wọ́ ní last person.
Èmi fíìl ní o pé níbi kí kárẹwà ó yẹ kárẹwà kó kó wálé.
Kókó wa.
Àwọn kókó wá sílé.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Kò yẹ kó máa sọ̀rọ̀ báyìí náà. Bọ̀bọ̀, bèbí yìí married woman ni. O lè expect kókó kúrò nílé ọkọ ẹ̀ bẹ́yẹn, ṣebí jà lọ́jà. Ẹ wọ́n lè parí ìjà. O kò lè dédé pé kókó kó máa kó bọ̀ nílé mi just like that. Ẹ ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. Káàtì ẹ̀ ní pòkè o, ó tiẹ̀ máa kó wá sọ́dọ̀ mi. Àti ẹ̀sìn kọ́kọ́ lọ settle pẹ̀lú ọkọ ẹ̀ náà. Ṣèbí ìjà ló wà lẹ̀, ìjà lè parí. Kò yẹ kó máa sọ̀rọ̀ bẹ́yẹn o. Káàtì ẹ̀ ní pé òkè o, bóyá àbí ẹ̀nà gidi gan wọn ti wà fẹ́ra mọ́. Ó máa ṣì kọ́kọ́ padà sílé wọn náà. Ẹ̀hẹ́n, so tèmi bá máa wá fẹ́, màá ṣẹ̀ wá lọ, màá lọ bá àwọn ẹbí ẹ̀ wípé òkè ọmọ yín o, mo fẹ́ fẹ́ níṣu lọ́kà o. Kò ń ṣe pé kí nǹkan òun àti ọkọ ẹ̀ wọ́n jà kí wọ́n á kàn dédé gbé kó pé kó máa kó bọ̀ nínú ilé lọ́dọ̀ mi. Wọ́n sì bọ́ǹdì sì wà láàrin wọn náà. Ṣé wọ́n mọ̀ bóyá bọ̀bọ̀ gan ti lé má gùn sí lára?
Yomi,
Yes.
Magun.
No, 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 don't get it twisted o. Mo kàn ń fi ọ̀rọ̀ wí ọ̀rọ̀ ni o. Ṣó ti rí nǹkan tó fẹ́ dálẹ̀ báyìí? Ẹ́ wọ́n ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn náà.
Ti dọ́kọ̀délé dání
O baby mi, jọ, o mọ̀, let's take a step at a time.
ti ṣe tipẹ́.
Ṣó yẹ mi ò mind, mo lè fẹ́ ẹ, but ẹ ṣì lọ settle ọ̀rọ̀ tó wà lẹ̀ kó dẹ̀ padà sílé mọ́mí ẹ̀ náà. Then we will know what next to do. Tó bá tiẹ̀ wá kọ̀káràgídá tó lóun ò fẹ́ mọ́, mo máa fẹ́. But let's just take it a step at a time. Ṣùgbọ́n bóyá kò sí lọ kẹ́rù ẹ̀ lọ́dọ̀ ẹ̀ kò sì máa kó lọ sílé yín náà. Àbí kí ló fi? Ẹ́
Bọ̀ kí ló ń sọ tí ó dùn lẹ́nu yìí? Mo ní kó lọ ṣe nǹkan fún mi lé òtẹ̀ sọ fún mi kó tí ì délé. Àìrí rọ́bìṣì wo nìyẹn náà? So o ti lọ sílé ọkùnrin àbí? So àṣẹ mi ò lè múlẹ̀ mọ́ lórí ẹ̀sìn. Wò tí n bá délé, má jẹ́ kí n bá yín lé o. Tí n bá bá yín lé tiẹ̀ ti bá ẹ̀ tí n bá ti lè délé. Àìrí rọ́bìṣì tí màá bá ẹ̀ sọ̀rọ̀ ní gbọ́ọ̀sì mi lẹ́nu ni. Ṣé olókè mi lẹ́yìn ọ̀run ni? Ah, má yẹ kí n bá yín lé o, mi ò sọ jù yẹn lọ, má yẹ kí n bá yín lé o.
Mr. Dapo, ṣáà ti máa calm down now. Ó ti ẹ̀bẹ̀rù BP ẹ̀.
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló kàn yín pẹ̀lú bíbí tọ̀dọ̀ mi? Kí ló kàn yín bẹ́ẹ̀?
Ìwọ máa stress rẹ̀. Èmi ti mọ̀ pẹ̀lú pattern yẹn already, adẹ̀ ń gbàdúrà kọ́ ló ń kó change.
Àmì o.
Òun ò mọ̀ pé mi mọ̀ ni, èmi mọ̀ pé bí wọ́n ṣe máa ń ṣe ni tó bá ti dọ̀rọ̀ obìnrin. So
Ọ̀rẹ́, kí ni wọ́n tún sọ yìí báyìí sìn?
nǹkan tí mò ń sọ náà ni pé like nǹkan tó fẹ́ràn kó máa ṣe ni àwa dẹ̀ ń bá iṣọ́ kọ́ ló ń jẹ́ kó gbọ́.
Pé nǹkan tí mò ń ṣe yẹn kò sí nǹkan tó ràn gìn bẹ́ẹ̀ náà.
Ọmọọba
Ah, at least tí àwọn obìnrin wọn nídìí kéèyàn máa ṣe bẹ́ẹ̀ yẹn fún wọn.
kéèyàn máa ṣọ́ wọn, obìnrin ní kéèyàn máa ṣọ́ wọn. Tó bá ti ń ṣọ́ obìnrin kò ní fi pátá ẹ̀wọ̀n anybody.
Kéèyàn máa ṣọ́ ọkọ ni mò ń sọ. Tó bá love èèyàn, ó máa mú bó ṣe máa pamper ẹ̀ sí gbogbo ẹ̀.
Ok, máa pariwo mọ́.
Mo ò pariwo, ìfẹ́ ni.
Ẹ̀mí agùn ọ̀, wàá tọ́jọ́ o, wàá pẹ́ bí àwọn àgbà kan àgbà kan tó pẹ́ títí tó fọmọ òun dé ṣiṣọ́ òun dè sọ̀rùn ọmọ òun jẹjẹ jíjẹ títí ó dabẹ́rẹ́. Téèyàn bá kọ́ntínú bẹ́ẹ̀, bí èèyàn bá ń káyà sókè lórí ọ̀rọ̀ obìnrin, ó máa ń jẹ́ kẹ́mi èèyàn gùn gan.
Àbóòrè ni ọ̀rẹ́.
Ìfẹ́ tí mo ní ni ìfẹ́ lèmi, torí ìfẹ́ lèmi ṣe ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe.
Ó lè bá mi sọ̀rọ̀ tì ìjọ torí Ọlọ́run next level, ẹ jẹ́ ká sọ̀rọ̀ business báyìí, sọ báwo la máa ṣe.
Ilẹ̀ ọmọlúwàbí, ṣó ti ṣe lálejò?
Yes, sir.
A máa ṣe wọ́n lálejò.
Sir, mo promise láti jọmọ gidi because I truly love her.
Bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀.
Ẹ wo èèyàn tiẹ̀ làwọn ṣe rí àwọn èèyàn tó bá wé èèyàn kó dàbí.
Ẹ ti gbọ́, mo ti gbọ́. Pẹ̀lẹ́. Ṣé inú ẹ yọ sílé o fẹ́ tọkàntọkàn?
Ọkọ, mo fẹ́ tọkàntọkàn, mo fẹ́ taratara.
Bẹ̀rẹ̀ sọ ń gbà kan tó mú takọ̀kọ̀ wà nínú ìyẹn. Ọmọ ìpọ̀ lọ́wọ́ wa o. Kò ní bàbá, kò ní ìyá. Bàbá tiẹ̀ ló mú yàntàn tèmi jàgbá. Sórí páàpọ̀ ń lé wa, mi ò fẹ́ wàhálà. Tó bá ti promise pé o nífẹ̀ẹ́ tọkàntọkàn, wàá tọ́jú ẹ̀ báwa òbí ẹ̀ ti sọ. Àbórí bó ṣe rí báyìí. Ọwọ́ ìtọ́jú lórí lára ẹ̀yẹn o. Ọlọ́run ní dáàrin yín rú o.
Àmì
Ẹ ibi tó dẹ̀ kù sí báyìí ni pé káwọn èèyàn wá bí. Àwa ti rí ẹ báyìí lọ́mọlúwàbí. Let's meet your parents. Kó má di pé ọkọ dáadáa ló ṣe fẹ́ àná tí ó. Let's know your people. So from there.
a dẹ̀ máa tètè ṣe introduction.
Bọ́n mo mọ̀ bẹ́ẹ̀.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Túnra ayọ̀ tó lọ, ṣé wọ́n fẹ́ fọkàn fún mi? Kò lè ṣe sùúrù pẹ̀lú mi.
Àbí káwọn náà tẹ̀ ṣe kan. Àbí ẹ̀bọ́n ló ti káwọn náà wá kàn ṣe.
Àwọn ti ẹ wo, a máa sọ̀rọ̀ ẹ later.
Thank you so much for everything, sir.
It's all right.
I appreciate.
It's a pleasure. It's a pleasure.
Màá get back sí láìpẹ́, sir.
It's a pleasure.
Thank you so much.
Jẹ́ kóun tètè mọ date káwa náà prepare. Ẹ ṣáà ní débi lànà sátẹ́gùn.
Ẹni tí òun bá rí ni wọ́n máa ń bá jà o. Níbi bí ẹ ṣe ń ṣe yìí, ó mọ̀ pé bíbí yín ti ráìsì tẹ́lẹ̀, ẹ tún wá ń pariwo, ẹ̀ ń bínú, ẹ̀ ń bínú, ẹ̀ ṣe fún kọ́kọ́. Kiri tẹ̀ ń yìí, ó ti ń pọ̀ ju alákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì.
Ẹnu sọ̀rọ̀ jáde. Ah, tí wọ́n gbé ilé ọkùnrin Bísọ́lá máa wà ní láti jẹta tó ti kúrò lé. Mo dẹ̀ ń pè kò pick call. Tó ń pe tó ráyọ̀ náà kò pick call. Ẹ tí bá yín pọ̀ mọ́ tó ráyọ̀ já àbúrò ẹ̀ ni, wọn àti ní kó má bàa rìn mọ́. Ah, kò gbé kọ́, àwọn méjì ò gbé kọ́ láti jẹta, ó yẹ kó mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ nìyẹn náà. Ó wá sọ fún mi pé kí n calm down.
Iṣẹ́ ọ̀gá, ọ̀gá mi ò lè wá ṣe. Ẹ ṣáà máa ní sùúrù. Ẹ máa ní sùúrù ọ̀gá. Pé kò gbé kọ̀. Frustration máa ń pààyàn. Mo tún gbé ọmọ àgbẹ̀, ẹ calm down, ẹ ní sùúrù, ó máa gbé. Ẹ sùúrù, gbogbo nǹkan láyé sùúrù ni, sùúrù ni.
Ẹ ṣe dúró náà, Túráyò máa gbaṣọ wá kẹ̀. Àmì lè miss wedding wọn o. Ọkọ wọn ti wá fine.
Kọ́kọ́rọ́ mọ́tò mi dà?
Irú ọkùnrin bíi tèmi ṣọ̀wọ́n láyé o.
Kọ́kọ́rọ́ mọ́tò mi dà? Kọ́kọ́rọ́ mọ́tò mi dà? Tó gbọ́n nǹkan tó sọ ní Bísọ́lá fẹ́ ṣe wedding.
Mo fẹ́ràn ìyá mi bí ara mi o.
Ọ̀gá má dànù, ọ̀gá má dànù.
No one comes close. Ìyàwó tó yá ọdẹ àpàdà pàkún.
You see, what gladdens my heart between you two, you might feel chemistry yẹn.
Ẹran lọ padà tún bọ́ sígbó.
Mo yọ̀ǹda ẹ̀ fún ẹ tọkàntọkàn. Ọkàn mi balẹ̀ bí mo ṣe ń the energy, I like it. I like it. Ọlọ́run àdèbà amójọ dúró.
Àmín.
Báwo ni other preparations?
Yeah, gbogbo ètò láti ṣe.
Okay.
In fact, everything dẹ̀ ti wà in order. But
Sọ̀rọ̀ ilé ló wà, àbí? Kí lẹ fẹ́?
I can need support yín náà ni.
Ọ̀ lọ́nà wo?
Yeah, in prayers, just support us.
In which area can you be? Ọ̀ ilé bàbá aládùúrà ló wà.
Yeah, that's true.
Àgbáyá ti bí, àbí?
Yes, but sister mi, the most important thing níjọ́ yẹn ni pé sí tèmi àtàwọn ọ̀rẹ́ mi ẹgbẹ́ yín báyìí nìkan ẹ mọ̀ pé mi lèmi máa bá yín ṣàwó lu.
Ṣe máa gbá láyọ̀ ẹ jọ, ṣé mi ni máa arrange seat wo àtàwọn ọ̀rẹ́ ẹ?
Central Bank. Àbí? Ṣáà darling. So, like I said, all is well. You have my support, spiritually, physically, morally, financially. It's done. So you have my full support. Hmm?
Thank you.
Fóònù ẹ ló ń dùn.
Ah,
Àwọn aṣọ ọgbọ́n pẹ̀lú títí kò sọ́gbà tó máa di pé máa lọ sọ mọ́ṣáláṣí.
hello. Hmm? Accident kẹ̀? Níbo? Ah, ṣó ṣáà wà òkè ṣá? Ah, ó dà, kò sí wàhálà. Ọlọ́run fún lálàáfíà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Tayo l'accident.
Dàpọ̀ ni.
Àdàpọ̀ ìwọ mẹ́.
Ex mi.
Ó ṣe wá jẹ́ wọ̀n náà pé ìwọ ni next of kin ẹni.
Ah, kò yé mi o. Mi ò mọ wáì tó ṣe wá jẹ́ pé mi náà pè o. Wọn ò pa àwọn mọ̀lẹ́bí ẹ̀ o.
Kò ṣáà kú.
Ah, wọ́n ní òkú.
Àti dúpẹ́ fọlọ́.
Ọkọ ẹ tún bí wọn bí àpò ẹjọ táwọn yẹ kó kú. Ẹ wà kútúkú wọn báyìí lọ́nà òun. Wèwèrè yẹn lẹ́yìn pìtì. Kò tá ló yẹ kó kú tí kò ń ṣe òun.
Kò lè tó bẹ́ẹ̀.
Ayọ̀ ó tiẹ̀ ní human feelings díẹ̀ díẹ̀.
Ẹ wo wọn máa fi lè sí kí ni ẹ̀yin náà tún pìtì wèrè yẹn.
Ó ti tó, ó ti tó.
Ah, ó dà, kò sí wàhálà. Ẹ wo, ẹ jọ̀ọ́, má jẹ́ ká tiẹ̀.
Ẹ wá máa lọ. Kẹ má fi alẹ́ rìn torí àwọn potholes yẹn.
Thank you so much, sir.
Ẹ ṣé gan-an.
Dead trap ni.
Thank you very much.
Ọ̀rẹ́ yẹn, kí lẹ wá ṣe sọ̀rọ̀ Dàpọ̀ tán ló l'accident tán ní spinal cord ẹ ti kán?
Kí lèmi fẹ́ ṣe sí?
Ṣé mi ni mo fẹ́ bá tó egungun ni? Mi understand question yẹn o.
Àánú bọ̀bọ́ yẹn ń ṣe mí gan-an.
Yeah.
Ara nǹkan tí ò fi da kí wọ́n máa wà too jealous nìyẹn. Ẹ́n ṣe bí ọ̀dọ̀ girlfriend ẹ̀ tán ní ó dàpọ̀ òun fẹ́ lòmíì, òun ló lọ tó fi l'accident. Àánú ẹ̀ ṣe mí o.
Ó ga ọ. Ọlọ́run ṣe pé kò ń ṣọ̀dọ̀ mi ló ń bọ̀ tó fi ní accident yẹn. Because tó bá jẹ́ pọ́dọ̀ mi ni, ó possible kò gba abẹ kú o. Kò ní wà láyé bó ṣe wà láyé. So ó better ọ̀dọ̀ ẹni tó ń lọ yẹn, tó love tó ń lọ yẹn. Ó better bó ṣe jẹ́ pọ́nà bẹ́ẹ̀ ló ti ṣẹlẹ̀. Ṣé bí ẹni tó ń kú fún náà ló pàpà kú fún last last? Èmi tí mo love ẹ̀. He wasn't giving me attention, so what's my own?
Ah, ga o. Ẹ́n ó dẹ̀ love girlfriend ẹ̀ gan o. Ara ikú tó dẹ̀ pa náà ni jealous yìí náà.
Wo wo wo.
Ẹ́n
Ṣebí wọ́n sọ wípé ọkùnrin tó bá torí obìnrin ẹyọ kan ṣoṣo báyìí kú, ẹ́ ẹgbẹgbẹ̀rún obìnrin báyìí ló máa ṣakọ kọjá níwájú sáré ẹ̀. Ọmọ man, ah.
babe, but you used to love this guy now. At least kò tiẹ̀ yọjú sí i.
Inú mi dùn pé sọ pé used to. I used to love you, but wọn ò dẹ̀ love me yọjú síbi tí báwo. Man, I don't have time for that, please.
You don't have time for what? Ah,
But love me now, kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀? You don't force love, okay? Kò ń ṣe nǹkan tó máa ń force.
ah, ga o.
Ah.
So ò ní lọ yọjú sí rárá.
In London, where I came from, we don't have the facility for that. Ó dé lọ bá náà ṣe bó single.
Pẹ̀lẹ́ o, London house mo single tó wà lọ́wọ́ mi nǹkan.
Ta ló engage wèrè?
Ìyà ò tó yá, ọdẹ àfàdá pàkún.
Tó ti rí ń sìn. Ẹ́
Ẹran lọ, àdá tún bọ́ sígbó.
wọ́n dẹ̀ kìlọ̀ fọ́dún ẹ kó má lọ sílùú lódó, ó kọ̀ kò gbọ́. Odó ẹ tó lọ sílùú lódó tán ló di ohun táyé ń gún mọ́lẹ̀.
Ẹran lọ o, àdá tún bọ́ síjù.
Wọ́n bá lèèyàn máa ń jowú lórí ọ̀rọ̀ obìnrin. Wọ́n bá ní obìnrin tó gbọ́ pé ó ń ṣe nǹkan kan sìn tó fẹ́ lọ, òun lásídẹ̀ǹtì ṣẹlẹ̀ yìí sìn, ìwọ lélẹ́yìí ló lè dìde yìí.
Ìyà ò
Sọ fún mi, obìnrin tó ń torí ẹ̀ ṣe gbogbo eléyìí sìn, ìgbà wo ni wọ́n ní bọ́ pátá ẹ̀?
ọdẹ àfàdá pa.
Ìgbà wo náà, ìgbà wo ni ò ní látàn fẹ́ lòmíì?
Olólùfẹ́ fẹ́ràn mi, mo ṣe fẹ́ ọ.
Mo ń sọ fún ẹ látijọ́ yìí pé ẹ̀mí gígùn ló máa ń sànyà, ẹ̀mí gígùn ló ń sànyà.
Olólùfẹ́ fẹ́ràn
Tí owó bá ti pọ̀jù lára ọkùnrin, problem ni.
cross to cross and cross to carry.
Look at where you are now, wo bí tó bá yàrá já. À ń sọ fún ẹ, sọ fún ẹ, sọ fún ẹ, ó gbọ́, òun lélẹ́yìn sìn yìí.
Cross.
Ẹ òun ló jókòó tó ń wo bí ọgbàrá òjò yìí, tó ń wo bí ẹ̀kọ́ méjì tó ń jẹ̀ kan lọ́wọ́ tí kan tó kù lajú lẹ̀. Obìnrin tó ń torí ẹ̀ jowú, bó ṣe ṣe ra ilé ṣe ń sìn, ó máa bọ́ pàǹtẹ̀, ó máa latan, ẹlòmíì máa wọlé.
Àfàdá àfàdá
Láwọn oníwọ̀ la fẹ́ kọ sí gbẹ̀dú eléyìí báyìí. Tó bá ń sọ fún ọ lọ́ta yín kó má lọ lù lọ́ta, kò ní mọ̀ pé tara ń lọ ń bá òun sọ, torí tó bá padà lọ lù lọ́ta tó máa di ohun táyé ń lọ̀ mọ́lẹ̀ náà ni.
Kàṣà máa ṣe jẹ́jẹ́ o.
Òun lè lẹ́sìn, ó ti lose everything, ìyàwó tó yà àfàdá pakún, àdá sọnù, ikún sá lọ, ó lose obìnrin, ó tún ti lose fine man ara ẹ̀.
Kàṣà máa ṣe jẹ́jẹ́ o. Kàṣà máa ṣe jẹ́jẹ́ o. Kàṣà máa ṣe jẹ́jẹ́ o.
Òun ló sùn sílẹ̀ bí dádì ẹ̀ wá lọ wẹ̀ yìí.
Every too much thing is bad, oh. Watch it, bro. Every too much thing is bad. Every too much thing is bad, oh. Every too much thing is bad, oh. Brother rọra o, sister rọra, àní. Every too much thing is bad, oh. Ilé ayé ó gbẹ̀sọ̀ o, àlógbòye gan.